Subscribers, fans, subscribers, fans, personal person, I cannot love you less. And Dideolu loves you. Thank you for empowering me. Thank you for encouraging me. Thank you for being there. Thank you for supporting me. Viewers, I love you. I love everybody. Keep keeping the fire burning. Together we can work together. Keep keeping, let's keep supporting each other. Cheers, I love you. Mwah. Yeah, I just want to it's a reaction, quick reaction over Mummy Esabod today's program. She's still on the saga between Toyin Aimakhu, but she's Libra, she's very blunt and straightforward. We thank God for Mummy Esabod, for her time, for her stress, for her effort. She's full of love. But I want to urge her, Mommy, please take it easy. Yeah, a lot of discovery, a lot and lot of new discovery things are coming up, but we can have fake. We can have the news, the gist that wasn't genuine also. Okay, ma? Look at the audio that claimed, although the voice sound exactly, because I recognize Madam Surutu's voice, Remi Surutu, the great actress. I recognize her voice very well, but it might not be her. Not because of the people calling, no, that girl that was giving false news that is one Rukayat. No, not because of her. But ma, for you to know what I'm saying, I would like if you can listen to my own audio, my audio voice. I've got it in my hall. You can search for it. A lot of program I did in audio. If you listen to my voice, not on the phone, but audio or recording, you will think it's Laide Bakare. I'm serious. At times, even my voice is like Toyin Abraham's voice, but not all the time, most times. But my genuine voice, when you listen to it on the audio, you will say it is Laide Bakare. I'm serious. If I'm somebody that is fraudulent, people can easily pay me to impersonate Laide Bakare. Ẹ̀yin tí wá bí mo ṣe ń sọ lọ, iṣẹ́ ribiribi tí Mummy Esabod ń ṣe ó jọ wá lójú gan, pàápàá lórí àwọn ọmọ ọ̀rẹ́ méjì tó ń jà yìí. Wọ́n ń kó ipa tó tọ́ tí wọn ò dẹ̀ gbèsè èèyàn kankan lẹ́yìn. Oríṣiríṣi àṣírí dẹ̀ ló ń tú, ṣùgbọ́n ká ṣọ́ra. Mò ń sọ pé mò ń rọ Mummy Esabod gẹ́gẹ́ bí blogger, a gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Kò sí bí kò bá ṣe gbòógì tó. Ẹ̀yin náà sọ ẹni tó lọ sọ fún Liz Anjorin nínú message pé mo lè bẹ́ẹ̀ pa Tóyìn Aimakhu àtọmọ rẹ̀. Ṣe rí pé ó ti rí pé nǹkan míì tí wò ó ya rọra ṣọ́ra. A ní láti ṣọ́ra. Torí nígbà míì lóòótọ́ kì í ṣe torí àwọn tí ò ní kan ṣe tó fẹ́ máa dàgbà láàmú tí wọ́n ń pè wọlé tán ní Rukayat kan l'Amẹ́ríkà. Rárá máa o, ó ṣeé ṣe lóòótọ́ kó jẹ́ Rẹ̀mí Sùrùtù ló ń sọ àwọn ìró ibi yẹn. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé ohun ẹ̀, torí mò ń sọ pé tẹ bá lọ gbọ́ ohun tèmi nínú recording, nínú audio, ẹ máa rò pé Láìdé Bákàrè ló ń sọ̀rọ̀ àbí Tóyìn Abraham. Gbogbo àwọn audio tí mo ti ṣe bíi where do I start from, child negligence, ẹ̀yin onípè, oríṣiríṣi mo ti ṣe, oríṣiríṣi ètò mo ti ṣe tó jẹ́ ní audio, èyí tí mo ṣe fún prophet wa Tíbìtàn, tẹ bá ń gbọ́ ohùn mi, ẹ máa ṣe bí Láìdé Bákàrè ló sọ̀rọ̀. Ìgbà míì gan ohùn mi bíi ti Tóyìn Abraham ni níyẹn audio, tẹ́ ẹ̀ ní mọ̀ pé Andy Dideolu ti Cairo ló ń sọ̀rọ̀. So ẹ jẹ́ ká fi sùúrù ṣe. Ohùn yẹn jọ ohùn wọn lóòótọ́, èmi mọ ohùn Rẹ̀mí Sùrùtù, but most times àwọn èèyàn máa impersonate èèyàn, people impersonate. Lórí saga tó tiẹ̀ ń lọ tí wọ́n ń wá bíi kí kókú kókú táwọn èèyàn fi ṣe pé tínú wọn ń dùn pé wọ́n ń jà yìí, tínú àwọn èèyàn tiẹ̀ dùn tó fẹ́ lójú yìí. Ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó lè ṣe kí mummy yẹn ṣe bẹ́ẹ̀ ní ìmọ̀ wá wọn tẹ́lẹ̀ ò, but ọ̀rọ̀ ayé le, kò sẹ́ńtà lè ẹ̀jẹ̀. The chance is ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ torí kẹ́ má tún gbọ́.